Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Èmi lọ́mọ elédè tó ń pèdè, ọmọ olórin tó ń kọrin. Mo tún ti gbára mi ràn dé o, ẹ bá mi mú jó. Ẹ̀yin ọmọ tẹ́ wọ́n wà nílé, èmi ni ọmọ yín Sàdémọ́lá Suzy Ògúnsìsì. Ẹ wo ojú tẹ́ fi wò wá ní fọ́ o. Lórí Kaftan TV Yorùbá la wà, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ wo, ẹ má yí kúrò ńbẹ̀, ó pọ̀ gan.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olùwòran wa. A sì kí yín, ẹ káàbọ̀ padà sórí ètò Gbàgede Ìlú níkànnì Kaftan Television Yorùbá tá a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Nígbà tá a bẹ̀rẹ̀ ètò lẹ́ǹkan, bí àwàdà lórí a pé gbọ́ngbọ́n ó kàn sí iyọ̀ yóò dùn lónìí. Ó dáa, lábala tá a kàn lù yìí, abala ọ̀rọ̀ tó kan aráàlú gbọ̀ngbọ̀ngbọ̀n. Mercy ọmọ Ọdúnládé ó ti jáde, ó ti lọ ké sí àlejò wa wọlé sílé agbára yìí. Ẹ̀dà ẹ̀yìn, kí n má bá ojú òpó lọ lé olóró, kí n má fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ pọ̀pọ̀lọ́, kí n máa kí àlejò wa wọlé káàbọ̀ sílé agbára yìí. Orúkọ àlejò wa ni Olùṣọ́ Àgùntàn Adéyẹmọ Joseph Olúwaṣeun. Àlejò wa, mo kí yín.
Ẹ káàbọ̀ sórí
Ẹ káàbọ̀ sórí ètò lónìí o.
Ẹ káàbọ̀ sá.
Olóòtú, ẹ̀yin ará ilé, mo kí yín náà o. Ẹ kú gbàlejò mi, ẹ dẹ̀ kú, ẹ kú ilé, ẹ kú ìjókòó.
Gbogbo ẹ̀yin èèyàn lú, ojú àlejò wa náà ni ẹ ti rí òun. Ó dà, kókó pàtàkì tá a fẹ́ pẹ̀kẹ́lù lónìí la pè ní àjíǹde Jésù. Kí ni ìṣe pàtàkì rẹ̀? Torí bẹ́ẹ̀ bá wojú ọjọ́ báyìí ní gbogbo àgbáyé, ọmọ Ọdúnládé.
Bẹ́ẹ̀ ni o, bàbá JP.
Ìsàmì àjíǹde Jésù ní ń lọ. Kódà ṣáájú òní yìí, láti bí oṣù kan báyìí, ẹni ààwẹ̀ Lẹ́ǹtì
Òun ló ti
tó ti bẹ̀rẹ̀, tó ti ń tẹ̀ wájú, tẹ̀ wájú, tẹ̀ wájú.
Láti ń gbàdúrà gbogbo papọ̀ àti fún orílẹ̀-èdè Nàìjíríà.
Good Friday bá a ti yanjú rẹ̀ lánàá, tó bá di ọ̀la, Easter Sunday.
lásìkò Ọ̀la, àti Sunday.
Ẹ̀dá gbogbo ẹ̀yin èèyàn lú, àjíǹde Jésù gangan ni a fẹ́ sọ̀rọ̀ lé lórí. Àwọn àgbà sì lọ, wọ́n bọ̀ nígbà tí wọ́n padà dé, wọ́n ní ẹni bá mọ ojú ọ̀nà ńlá ń jẹ́ ó tọ́ ọ́. Ìdí rẹ̀ rèé o ta fi ké sí àlejò wa wá sílé agbára lórí ètò Gbàgede Ìlú yìí. Ó dà, ẹ jẹ́ ká máa mú un lọ́kan òjọ̀kan. Àlejò wa, lẹ́ẹ̀kan sí i, àkèyìn, ẹ káàbọ̀ sórí ètò yìí.
Ẹ káàbọ̀.
Ẹ ṣé.
Àjíǹde Jésù ẹni àkórí ìjíròrò wa tòní. Tá a bá ń sọ nípa àjíǹde Jésù, kí ni àlàyé tẹ́ ẹ lè rí ṣe nípa àjíǹde Jésù?
Àjíǹde Jésù kò déédéé wáyé, bí kò ṣe wípé ẹnìkan wá sáyé, ó wá kú fún wa, ó sì jíǹde ní ọjọ́ kẹta. Ẹ kí ló fa gbogbo eléyìí? Bíbélì sọ, ó ní gbogbo wa la ti ṣẹ̀, a sì ti kùnà ògo Ọlọ́run. Láti àsìkò Ádámù ni gbogbo wa ti ṣẹ̀. Pẹ̀lú ẹ̀ṣẹ̀ tí Ádámù dá lọ́jọ́ kìíní lọ́hùn, ó ti jẹ́ kí gbogbo èèyàn tó tara Ádámù jáde kó di ẹlẹ́ṣẹ̀. Jẹjẹ́ mọ̀ pé tán bá bí ọmọdé kan lénìí, ẹlẹ́ṣẹ̀ lọmọ yẹn. Ọmọ tó ń tó délé ayé yẹn, ó dẹ́ṣẹ̀. Ẹ̀ṣẹ̀ ta ni? Ẹ̀ṣẹ̀ Ádámù. Ó dá ẹ̀ṣẹ̀ Ádámù. Ó dìgbà tí irú ọmọ yẹn tó bá fi ayé ẹ̀ fún Jésù, nítorí pé aláti rán ẹnìkan wá, Ádámù kejì, lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọdún. Olúwa ń wò pé báwo lòun ṣe fẹ́ gba ayé kúrò nínú ẹ̀ṣẹ̀ iyebíye yìí. Kó tó wádìí pé Jésù wá dé, ohun tí Olúwa ní kán máa ṣe ni pé ẹnikẹ́ni tó bá dẹ́ṣẹ̀ yóò lọ jẹ́wọ́ fún àlùfáà. A sunkún pé mo mà dẹ́ṣẹ̀ báyìí, so àwa mú Àgbò tàbí ewúrẹ́ tàbí ẹyẹlé, bó bá ṣe lágbára sí, á mú tọ̀ àlùfáà wá. Àlùfáà wa pa ẹran yẹn. Tí ẹ̀jẹ̀ bá ti kanlẹ̀, àlùfáà wa máa bẹ̀bẹ̀ fún àánú. Wọ́n á fi ẹran yẹn rúbọ sí Olúwa. Wọ́n á lu ọ̀rá ẹ̀. Ó dẹ̀ níbi tí wọ́n máa yọ ńbẹ̀ tí wọ́n máa fi rúbọ fún Olúwa. Sòtọ́ bá ti rúbọ yẹn, tí èéfín ẹ̀ bá ti ń lọ sókè, wọ́n á tún máa bá onítàn bẹ̀bẹ̀ pé k'Olúwa dáríjì. Bí wọ́n ṣe ń ṣe nìyẹn. Àsìkò yẹn, gbogbo àlùfáà ló sanra. Ìbá ká ní àsìkò yẹn gan dé àsìkò yìí gan tí Jésù ò tí ì dé, èmi gan sanra jù báyìí lọ. Gbogbo àwọn àlùfáà làbá máa sanra, nítorí pé wọ́n á mú ẹran wá fún wa ni. Olúwa sì sọ pé a lè jẹ nínú ẹran yẹn. Wọ́n sọ ibi tá a lè mú táwa lè jẹ nínú ẹran yẹn. Olúwa sọ fún wa. So bá a bá jẹ́, kì í ṣe kínní. Òun làwọn ọmọ Élì fi kọjá àyè wọn, nítorí pé ìjẹkújẹ pọ̀. Nígbà tí ẹran pọ̀ níbi gbogbo àgbàlá ilé Olúwa báyìí, wọ́n máa máa bọ ẹran. So system tó wà nìyẹn kó tó di pé Olúwa ń wo ẹ̀jẹ̀ tí ò lábàwọ́n, tí ò ní ní àbàwọ́n rárá. Olúwa wá wò ó pé kí Ádámù kejì kúkú wá. Ó bá kúkú rán Jésù Kristi. Bíbélì John 3:16, ó ní Olúwa fi aráyé tó bẹ́ẹ̀ gẹ́. Ẹ wo gẹ́ tó wà ń bẹ̀, ọ̀rọ̀ pọ̀ nù kíní yẹn. Olúwa fi aráyé tó bẹ́ẹ̀ gẹ́, ọ̀rọ̀ pọ̀ gẹ́ yẹn. Bí Ádámù ṣe mú ẹ̀ṣẹ̀ wá sórí gbogbo ènìyàn, Olúwa fi aráyé tó bẹ́ẹ̀ gẹ́, ó sì mú ẹ̀ṣẹ̀ kúrò lórí gbogbo ènìyàn. Ó fi aráyé tó bẹ́ẹ̀ gẹ́. Sẹ́mọ̀ èèyàn lè sọ pé Olúwa fi aráyé tó bẹ́ẹ̀ kàn parí ẹ̀ síbẹ̀, ó fi ọmọ bí. Ó fi aráyé tó bẹ́ẹ̀ gẹ́. Gẹ́ yẹn ni pé bí ẹ̀ṣẹ̀ tó ṣe pọ̀ tó látọ̀dọ̀ Abrahamu sórí gbogbo ènìyàn, bẹ́ẹ̀ náà ni ìdáríjì ẹ̀ṣẹ̀ ṣe pọ̀ tó látọ̀dọ̀ Jésù sórí gbogbo ẹ̀dá alààyè. So Jésù láti wá sáyé, wọ́n láti wo wúndíá tó mọ́jù ní gbogbo àgbáyé, ìtí ṣe Maria. Ǹjẹ́ Gabriel, angel, ǹjẹ́ Gabriel ó wá sọ fún wípé ìwọ yóò lóyún, ìwọ yóò sì bí ọmọ. So a sì máa pe orúkọ rẹ̀ ní Emmanuel. So bí ọmọ yẹn ṣe wá sáyé nìyẹn. Láti má fagùn lọ títí, bí ọmọ yẹn ṣe wá sáyé nìyẹn. Ìgbà tó dẹ̀ wá, a rí John the Baptist náà, ó wà núwèé mímọ́. Tá a bá wo já wo àwọn ibì kan, tá a bá fi wo John 1:29, 20, John orí 1 ẹsẹ̀ 29 sí 50, ó ní ẹ wo ọ̀dọ́ àgùntàn Ọlọ́run tó kó ẹ̀ṣẹ̀ ayé. Nígbà tí John máa fi rí, John ti ń wàásù ń pa ẹ̀, tí ń wàásù ń pa ẹ̀ pé ẹnìkan bọ̀ tóun ò ní lè nu bàtẹ́. John the Baptist dẹ̀rẹ̀, ẹni tó jẹ́ pé gbogbo àgbáyé mọ̀ ni, tí gbogbo ènìyàn mọ̀, oníwàásù gbajúgbajà tí ò gbé láàrin ìlú, tó ń gbé nínú igbó, tó ń wàásù tí gbogbo èèyàn dẹ̀ tí wọ́n fi ọ̀wọ̀ fún ni. Ó wá tún wá ń sọ ọjọ́ kan wípé ẹnìkan máa ń bọ̀, òun ò tiẹ̀ tó bẹ́ẹ̀ láti inú bàtà ẹ̀, òun kéré sí pátá. Àmọ́ níjọ́ tó rí Jésù, ó jẹ́ kí gbogbo ènìyàn mọ̀ pé ẹ wo ọ̀dọ́ àgùntàn Ọlọ́run tó kó ẹ̀ṣẹ̀ ayé lọ. Jésù ìwà wá, ó dẹ̀ wàásù ìrere fún gbogbo wa. Gbogbo àwọn èèyàn gbọ́, ó gbọ́ ìrere yẹn. In fact, òun la fi máa ń ṣàjọ̀dún ẹ̀, àwa Kìrìsìtẹ́nì tá a máa ń ní àṣọdún Kérésì, torí ọjọ́ ìbí ẹ̀ yẹn ni wọ́n bí Jésù sáyé. Bíbí Jésù sáyé, ó jẹ́ ìgbàlà fún gbogbo wa. Bí wọn bá bí, wàhálà ni o, nítorí inú ẹ̀ṣẹ̀ ni gbogbo wa bá wà. Nítorí pé ṣé bí ní ibẹ̀ yẹn lásìkò yẹn, ṣé báwọn bá tiẹ̀ ti dẹ́ṣẹ̀, ebe ẹran náà fi ń rúbọ sí Ọlọ́run. Ẹ gbogbo ọ̀dọ́ wa yìí ní ìsìn tó yẹ pé tiwa báyìí ṣe là ń bọ̀rìṣà. Gbogbo oníye tán fi àwọn èèyàn náà dẹ̀ fi ń bọ̀rìṣà lọ́dọ̀ wa ń bí. Ẹ wo àwọn tó ń kú lọ́dọọdún kọ̀ọ̀kan, ẹ wo dúró àdúrà àwọn èèyàn tó máa fi ń rúbọ. Ẹlòmíà rìnrìn àjò, kò ní débi tó ń lọ, nítorí pé wọ́n bìlífù pé òrìṣà ilẹ̀ wọn, nígbà táwọn fẹ́ bọ̀rìṣà yẹn ló mú àwọn tó ń rìnrìn àjò yẹn wá. Wọ́n á dẹ̀ fi wọ́n bọ̀rìṣà, wọ́n á fi wọ́n bọ̀rìṣà. Àmọ́ Jésù dé, gbogbo wa wá rí ìgbàlà.
Inú òkùnkùn ni gbogbo wa ò bá wà dé ní. Àmọ́ gbà Jésù dé, Jésù wá fún gbogbo aráyé ni. Ọ̀rọ̀ ẹ̀sìn kan ní Jésù. Olúwa rán wá, Olúwa fi aráyé tó bẹ́ẹ̀ gẹ́ẹ́ tí ó fi ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo fún wa, wípé ẹnikẹ́ni tó bá gbà á gbọ́ kó má bàa ṣègbé, ṣùgbọ́n kó lè jogún ìyè àìnípẹ̀kun. Bíbélì ní Olúwa kò rán ọmọ rẹ̀ wá sí ayé láti dá aráyé lẹ́jọ́. John 3:16, ó ní kò rán wá sí ayé láti ṣe kíni? Kò rán ọmọ rẹ̀ wá sí ayé láti dá aráyé lẹ́jọ́, ṣùgbọ́n ó rán wá sí ayé láti tipasẹ̀ rẹ̀ ṣe kíni? Láti tipasẹ̀ rẹ̀ gba aráyé là. Nítorí Ọlọ́run kò rán ọmọ rẹ̀ sí ayé láti dá aráyé lẹ́jọ́, ṣùgbọ́n kí a lè ti ipasẹ̀ rẹ̀ gba aráyé là. Ẹni tí ó bá gbà á gbọ́, a kò ní í dá lẹ́jọ́, ṣùgbọ́n a ti dá ẹni tí kò gbà á gbọ́ lẹ́jọ́ náà, nítorí tí kò gba orúkọ ọmọ bíbí kan ṣoṣo tí Ọlọ́run gbọ́. Èyí ni ìdájọ́ náà pé ìmọ́lẹ̀ wá sí ayé, ìmọ́lẹ̀ wá sí ayé, àwọn ènìyàn sì fẹ́ òkùnkùn ju ìmọ́lẹ̀ lọ, nítorí tí iṣẹ́ wọn burú.
Ó dà, àlejò wa, ẹ kú látẹ̀ nǹkan. Ẹ jẹ́ ń béèrè báyìí, ṣé lóòótọ́ ni Jésù kú ni? Torí àwọn èèyàn kan wípé kò kú. Ṣé lóòótọ́ ni Jésù kú tó tún jíǹde ni? Tó bá wá jẹ́ pé lóòótọ́ ni Jésù kú tó jíǹde, níbo ni Jésù wà báyìí? Ọmọ Ọdúnládé.
Bàbá JP.
Ọmọdé tí mo fi béèrè béèrè ń Àti máa ń gbọ́ pé àwọn èèyàn ń kú tí wọ́n ó sì tún jí, àti máa ń gbọ́ dáadáa.
Yé mi.
Ẹlòmíì lè jí lọ síbítù, ẹlòmíì gan lè dákú tí ó sì tún jí, ṣùgbọ́n lẹ́yìn òrẹ́yìn yóò padà kú náà ni. Ṣùgbọ́n a gbọ́ wípé Jésù kú, ó jíǹde, kò sì tún kú mọ́. Àbí Jésù tilẹ̀ kú rárá rárá? Ó dáa, tó bá wá kú, tó bá wá jíǹde, níbo ni Jésù ń wà báyìí? Torí àwọn kan wípé wọ́n ní kò kú rárá rárá.
Pé wọ́n fi pamọ́ ni.
Ẹ jẹ́ n kọ́kọ́ bẹ̀rẹ̀ ìdáhùn sí ìbéèrè yẹn báyìí. Àwọn tó ní kò kú rárá rárá, ṣe mọ̀ pé ẹ jẹ́ ká kọ́, ṣe mọ̀ pé ìlú Ísírẹ́lì, kọ́ńtì tí Jésù ti wá, orílẹ̀-èdè tí Jésù Kristi ti wá, ṣe mọ̀ pé Ísírẹ́lì ni? Ẹ jẹ́ n kọ́kọ́ bẹ̀rẹ̀ bẹ́ẹ̀. Ṣe mọ̀ yí pé orílẹ̀-èdè yìí láti inú Bíbélì ó sì wà láyé di ìsìn?
Bẹ́ẹ̀ ni.
Ṣe ti ń wo ọ̀nà tí mo fẹ́ gbà láti kọ́kọ́ fi bẹ̀rẹ̀ sí ní dá wa lóhùn?
Ọ̀dà.
Gbogbo àwọn tó wà ní Ísírẹ́lì pátápátá lórí àwọn Farisí, gbogbo wọn pátá wọ́n mọ̀ pé Jésù kú lórí igi àgbélébù, so kò sí ìjiyàn mọ́. Ṣe rí ohun tẹ́ ẹ sọ yé mi wípé ṣó tiẹ̀ kú lórí igi àgbélébù, òye ẹ̀ yé mi dáadáa. Gbogbo àwọn tó bá wá sọ wípé kò kú lórí igi àgbélébù, ọmọ orílẹ̀-èdè míì ni wọ́n. Orílẹ̀-èdè míì ló ń sọ pé kò kú lórí igi àgbélébù.
Tó irú ẹni bẹ́ẹ̀ sọmọ bíbí Ísírẹ́lì.
Kì í sọmọ Ísírẹ́lì. Àti pé ní àsìkò tí Jésù wá sáyé, gbogbo orílẹ̀-èdè kò sí ẹni tó ń sin Ọlọ́run
nígbà náà lọ́hùn.
Kò fi sọ́kàn bẹ́ẹ̀ ni, kò sí orílẹ̀-èdè tó ń sin Ọlọ́run. Àwọn ọmọ Ísírẹ́lì ló jẹ́ ti Ọlọ́run. Olúwa sì máa ń sọ, ó sọ fún, ó ní kó sọ, ó ní kí Mósè sọ fún Fáráò ní Íjíbítì pé jẹ́ kí àwọn àkọ́bí mi lọ. Lẹ́yìn orílẹ̀-èdè Ísírẹ́lì, àfi tẹ́ ẹ bá lọ sórílẹ̀-èdè mi, tẹ́ ẹ bá rí àwọn àlùfáà kọ̀ọ̀kan tó wà lórílẹ̀-èdè mi, tí n bá ní máa dárúkọ wọn, gbogbo àwọn orílẹ̀-èdè káàkiri ni. Ẹ mọ̀ pé ní ọjọ́ Pentecost, ní Act of Apostles chapter 2, ẹ rí pé wọ́n wá láti oríṣiríṣi orílẹ̀-èdè. Àwọn ọmọ Ísírẹ́lì, àwọn Júù ni.
Tí wọ́n lọ sórílẹ̀-èdè míì
tó wà káàkiri, àwọn náà máa ń padà wá.
Tí n bá ní sìyìn gbọ́ àlejò wa.
Mo sì ń bá ọ̀rọ̀ lọ.
Ó dà.
Àwọn náà tún máa ń padà wá. Àwọn Júù náà ni. Àwọn Júù, gbogbo Júù pátá wọ́n mọ̀ pé wọ́n mú Jésù, wọ́n kàn má gbélébù. Ṣe é rí àwọn tó sọ pé bóyá ó lọ sọ́run lórí, wọ́n iṣẹ́ ọmọ orílẹ̀-èdè Ísírẹ́lì. Gbogbo ọmọ orílẹ̀-èdè Ísírẹ́lì wọ́n mọ̀ wípé wọ́n kàn Jésù má gbélébù. Wọ́n mú Jésù, wọ́n kàn má gbélébù. Ìyá ẹ̀ wà ń bẹ̀ nígbà wọ́n mú tí wọ́n nà lẹ́gba, ìyá ẹ̀ ń wò báyìí, Ìyá tó bí wà ń bẹ́ẹ̀.
Ìyá tó bí. Ẹ máa rí àwọn ndíá.
Maria àwọn díá wà ń bẹ́ẹ̀, àwọn ọmọlẹ́yìn ẹ̀ wà ń bẹ́ẹ̀, wọ́n rí i pé wọ́n nà án. Ẹ jẹ́ ká sí Bíbélì wá sí Matthew orí 27, Matthew 27 verse 32. Wọ́n ní, ẹ jẹ́ kí n gbé láti verse 33. Ó ní nígbà tí wọ́n sì dé ibi tí à ń pè ní Gògótà, èyí ni ní ibi agbárí. Verse 34, ó ní wọ́n fi ọtí kíkan tí ó dàpọ̀ mọ́ òróró fún un láti mu. Nígbà tí ó sì tọ́ ọ wò, ó kọ̀ láti mú. Ìyà jẹ́ ẹ̀, wọ́n dá mọ́, wọ́n mú, wọ́n mọ̀ pé Jésù rèé ní kọ́ńtì yẹn. Ó dàbí ẹni pé kí àwọn ọmọ Ghana kan máa wá sọ fún wa pé Gowon ò jẹ, kò jẹ olórí orílẹ̀-èdè wa rí. Kan wá sọ pé ẹ má dá wọn lóhùn o, Gowon jẹ olórí orílẹ̀-èdè wọn rí o. Ẹ rí i pé ohun tí wọ́n mọ̀ ni wọ́n ń sọ. Àní ìlú Ísírẹ́lì, àwọn nígbà yẹn wọ́n wà lábẹ́ ìjọba Róòmù. Ẹ ṣe bí òun ni wọ́n mú yìí, wọ́n fi ọtí kíkan tí a dàpọ̀ mọ́ òróró fún un láti mu. Nígbà tí ó sì tọ́ ọ wò, ó kọ̀ láti mú. Verse 35, nígbà tí wọ́n sì kàn án mọ́ àgbélébù, wọ́n pín aṣọ rẹ̀, wọ́n sì ṣẹ́ gègé lé e, kí èyí tí wòlíì wí bá a lè ṣẹ pé wọ́n pín aṣọ mi fún ara wọn, aṣọ ìlékè mi ni wọ́n ṣẹ́ gègé lé. Ó ti wà lákọọ́lẹ̀ pẹ́nìkan ń bọ̀ wá gba aráyé là. Gbogbo yẹn ni mi ò tí ì mẹ́nu bà. Ó wà lákọọ́lẹ̀ pẹ́nìkan ń bọ̀ wá gba aráyé là. Nígbà tó sì dé, gbogbo tó ń ṣẹlẹ̀, wọ́n dẹ̀ wá ń rìvásì gbogbo tí Bíbélì ti sọ tẹ́lẹ̀. Ní verse 36, wọ́n sì jókòó, wọ́n ṣọ́ ọ níbẹ̀, wọ́n sì fi ọ̀ràn ìfisùn rẹ̀ tí a kọ ní ìgbèrí rẹ̀, èyí ni ọba àwọn Júù. Wọ́n tún kọ sí ìgbèrí ibi tí wọ́n kàn má gbélé, wọ́n ní ọba àwọn Júù. Gbogbo ẹ̀ ló wà bẹ́ẹ̀. Nígbà náà lè a kan àwọn olè méjì mọ́ àgbélébù pẹ̀lú rẹ̀, ọ̀kan lé ọwọ́ ọ̀tún àti èkejì ní ọwọ́ òsì. Àwọn tí ń kọjá lọ sì fi ṣe ẹlẹ́yà, wọ́n sì ń mi orí wọn wípé, ìwọ tí o wó tẹ́ḿpìlì tí o sì kọ́ ní ijọ́ 3, gba ara rẹ là. Wọ́n dà mọ́ àwọn ènìyàn Ísírẹ́lì, kòkò sí ìjiyàn. Àwọn èèyàn Ísírẹ́lì, gba ara rẹ là. Wọ́n wò báyìí, wọ́n dá mọ́, wọ́n mọ̀ pé Jésù rèé. Wọ́n ní gba ara rẹ là. Ẹ̀rí nǹkan báyẹn, bí ìwọ bá ṣe ọmọ Ọlọ́run, sọ̀kalẹ̀ láti orí àgbélébùú wá. Gbogbo àwọn eléyìí ní Jésù ti wòsàn rí o, tó ti gbà wọn láwọn, àwọn náà tún lòdì sí o. Wọ́n ní gẹ́gẹ́ bẹ́ẹ̀ lé àwọn olórí àlùfáà pẹ̀lú àwọn akọ̀wé àti àwọn àgbààgbà fi ń ṣe ẹlẹ́yà. So wọ́n kàn má, kì í ṣe pé wọ́n sáré kàn má gbélébùú, wọ́n sáré pa, wọ́n sáré sọ̀kalẹ̀. Ọ̀rọ̀ wà, wọ́n sọ̀rọ̀. Ìyá Maria wà ń bẹ̀, Maria wà ń bẹ̀. So ó gba àwọn gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni olórí àlùfáà pẹ̀lú àwọn akọ̀wé àti àwọn àgbààgbà fi ṣe ẹlẹ́yà wípé àwọn olórí àlùfáà Ísírẹ́lì ló máa fi ṣẹlẹ́yà. Wọ́n dẹ́ni tí wọ́n mú mọ́, ó kú lórí igi àgbélébù. Wọ́n ní ó gba àwọn ẹlòmíràn là, ara rẹ̀ ní kò lè gbàlà. Ọba Ísírẹ́lì sáà ní í ṣe, jẹ́ kí ó sọ̀kalẹ̀ láti orí àgbélébù wá nísinsìnyí, àwa ò sì gbà á gbọ́.
Wọ́n tún fi ń ṣẹlẹ́yà.
Ẹlẹ́yà gidi. Wọ́n ní ó gbẹ́kẹ̀lé Ọlọ́run, jẹ́ kí ó gbà á là nísinsìnyí bí ó bá fẹ́ràn rẹ̀. Ó sáà wí pé ọmọ Ọlọ́run lé èmi. Ẹ̀rí nǹkan báyẹn, nítorí Jésù rí nítorí wa, ó jẹ́ ohun ìbànújẹ́ púpọ̀.
Ẹ jẹ́ kí n béèrè báyìí, olùṣọ́ àgùntàn, jẹ́ n béèrè báyìí.
Ẹ jẹ́ n tún fi ibi kan.
Ó dà, ó dà.
Ní orí igi àgbélébù, ó ní nígbà tí ìyà jẹ Jésù dé ojú ẹ̀, ó ní Élí Élí, verse 46 yẹn, Élí Élí lama sabaktani, Ọlọ́run mi, Ọlọ́run mi, èéṣe tí ìwọ fi kọ̀ mí sílẹ̀? Gbogbo yẹn sọ wọ́n wá sọ pé kì í ṣòun náà pa. Gbogbo Ísírẹ́lì ò mọ̀, sáwọn àlùfáà ò mọ̀, sáwọn ọmọlẹ́yìn ò tún mọ̀. So òun náà pa.
Ó dà.
So àwọn tó sọ pé kì í ṣe òun ló kú, orílẹ̀-èdè míì náà ti wá.
Wọ́n èso ọmọ Ísírẹ́lì.
Àyọjúràn ni.
Kábíyèsí Olódùmarè.
Àyọjúràn ni. Gbogbo Ísírẹ́lì ló mọ̀ wípé Jésù ní akànmágbélé.
Ó dà, tó bá jẹ́ pé lóòótọ́ ni Jésù kú tó sì tún jíǹde.
Bẹ́ẹ̀ ni ó kú. Pé ó jíǹde.
Lásàrù yóò ní, mo rò pé látìgbà tá a ti wà ní kéke ní wọ́n ti ń kọ́ wa lẹ́kọ̀ọ́ Lásàrù tí Jésù jí dìde ń bojì, ó mà padà wàá kú.
Ó kú.
Ó padà kú.
Ṣùgbọ́n tó bá jẹ́ pé lóòótọ́ ni Jésù kú tó sì jíǹde, àdúgbò bo ló wà bá gan báyìí?
Jésù wá kú fún gbogbo wa ni.
Àdúgbò wo ló wà gan tó bá jíǹde?
A fi ṣètùtù ni. Jésù kì í ṣe ènìyàn báyẹn.
Kò ṣeé fi máa wé ènìyàn. Ó kàn gbé àwọ̀ ènìyàn wọ̀ pé ẹ jẹ́ ń wò kí ló dé táwọn èèyàn wọ̀nyí máa fi ń dẹ́ṣẹ̀, tó jẹ́ pé ẹni Abrahamu dẹ́ṣẹ̀ easily. Ah, kí ló dé tí Abrahamu fi lọ dẹ́ṣẹ̀, tí ìyàwó ẹ̀ mú Ágáì wá, tó dé Abrahamu, tó jẹ́ pé Ọlọ́run gbọ́ pé Abrahamu ní ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ Ọlọ́run ní Abrahamu pa? Kí ló dé tó fi dé pé ẹ jẹ́ kẹ́mi náà lọ try ẹ̀ wò? Kí ló dé táwọn èèyàn wọ̀nyí fi ń dẹ́ṣẹ̀ ló fi wá ní àwọ̀ ara? Ìbí kọ́ ló wà tẹ́lẹ̀. Jésù ti wà lọ́run tẹ́lẹ̀.
Ó ti wà lọ́run tẹ́lẹ̀ kó tó di pé wá sáyé tán bí.
Ó ti Kò ṣeé fi máa wé ìránṣẹ́ Ọlọ́run tàbí wòlíì o. Kò ṣeé fi máa wé bí Èlíjà, kì í ṣẹgbẹ́ wọn láti bo sí bo. Jésù ò ṣeé fi wé Èlíṣà. Jésù ò ṣeé fi wé Mósè. Ẹgbọ́n tó sọ fún àwọn Farisí, ó ní Abrahamu bàbá yín, èmi jù lọ.
Kábíyèsí.
Láti bo sí bo, láti bo sí bo. Jésù Kristi, ẹ jẹ́ mú yín lọ bìkan, ẹ jẹ́ lọ sí John 14. Láti bo sí bo. John 14 láti verse 1, ó ní ẹ má ṣe jẹ́ kí ọkàn yín dàrú, ẹ gba Ọlọ́run gbọ́, ẹ gbà mí gbọ́ pẹ̀lú. Ó ní nínú ilé bàbá mi, ibẹ̀ ló wà tẹ́lẹ̀. Ó ní ọ̀pọ̀lọpọ̀ ibùgbé lé ó wà, ìbá má ṣe bẹ́ẹ̀, èmi ò bá ti sọ fún yín, nítorí èmi ń lọ pèsè àyè sílẹ̀ fún yín. Bí mo bá sì lọ pèsè àyè sílẹ̀ fún yín, èmi ó tún padà wá, èmi ó sì mú yín lọ sọ́dọ̀ èmi tìkára mi. Ibẹ̀ ló wà. Ó dẹ̀ bá wa sọ̀rọ̀ láyé. Ẹ wo kíní gan, ó rú àwọn ọmọ lẹ́yìn ẹ̀ lójú o. Ibi tí mò ń kà lọ yìí, ẹ jẹ́ n kà síwájú díẹ̀. Ó rú wọn lójú pé kí ni ọ̀gá ń sọ yìí? Ẹ máa gbọ́ o. Ó ní nínú ilé bàbá mi, ọ̀pọ̀lọpọ̀ ibùgbé ni ó wà. Ó ní ìbá má ṣe bẹ́ẹ̀, èmi ìbá ti sọ fún yín, nítorí èmi lọ pèsè àyè sílẹ̀ fún yín. Ṣé àwọn pé àwọn ọmọ ẹ̀yìn tí ń bá rìn tipẹ́? Àmọ́ nígbà tá a dé John 14, Jésù rí pé òun ò ní pẹ́ lọ pátápátá. Ó wá fẹ́ fi rẹ̀ hàn pé ẹ má jẹ́ kí n tiẹ̀ jẹ́ kí nǹkan rú àwọn èèyàn wọ̀nyí lójú, ẹ jẹ́ ń là mọ́lẹ̀ fún wọn lénìí. Ó wá là mọ́lẹ̀ pátá fún wọn. Lílà mọ́lẹ̀ tó là fún wọn, orí wọn fẹ́ dàrú. Ẹ jẹ́ máa kà lọ. Verse 3, ó ní bí mo bá sì lọ pèsè àyè sílẹ̀ fún yín, èmi ó tún padà wá, èmi ó sì mú yín lọ sọ́dọ̀ èmi tìkára mi, pé níbi tí èmi bá gbé wà, kí ẹ̀yin lè wà níbẹ̀ pẹ̀lú. Kò sí ìránṣẹ́ Ọlọ́run tó lè sọ tó ti wá sáyé ṣáájú Jésù tó lè sọ̀rọ̀ báyìí, tàbí anybody tó bá wá lẹ́yìn Jésù tí ó sọ̀rọ̀ pé èmi mú yín bọ̀ lọ́dọ̀ èmi tìkára mi.
Ń lọ.
Kí ló mọ̀ lọ́run?
Ń lọ, ń tún padà wá.
Ń lọ, wọn tún padà wá. Ta ló tó bẹ́ẹ̀? Kí ló mọ̀ lọ́run? Ó dọ̀run rí ni. Gbogbo àwọn yòókù, gbogbo àwọn ìránṣẹ́ Ọlọ́run tó ti wá, èèyàn ni wọ́n. Ó yàtọ̀, igi mú jìnnà sórí. Jésù ò ṣe fi wé kọ́ máa fi wé lòmíì ké ẹ ó dàbí kinní kan ẹ á láàyè láti bo. Ẹ jẹ́ tún ẹ wò ó. Ní ẹ̀yin sì mọ ibi tí èmi gbé lọ, ẹ sì mọ ọ̀nà náà. Kíní ìwà rú àwọn ọmọ lẹ́yìn ẹ̀ lójú. Ẹ wò, wọ́n wá bẹ̀ sí béèrè question. Thomas bá nawọ́ pé ah, mo mọ̀, mo jẹ́rìí Pétérù. Pétérù ò sọ̀rọ̀ bí torí òun ló máa ń béèrè ìbéèrè jù. Mo mọ̀ pé òun ló máa fọwọ́ tọ́ Thomas pé ṣé ọ̀gá ní òun lọ, òun padà wá, èèbù náà lọ, pé ó ti rú èmi lójú o. Thomas nawọ́ ní ìgbà tá a dé verse 5. Thomas wí fún un pé Olúwa, a kò mọ ibi tí o gbé ń lọ, a ó àti ṣe mọ ọ̀nà náà. Ó mọ̀ mọ̀ béèrè question yẹn ni. Ṣé bí Jésù tí ó ti ń kọ́ wọn bọ̀ látijọ́ yìí, báwo ni ó ṣe tún ní mọ ibi tí Jésù lọ? Ṣé bí Jésù bá wọn sọ̀rọ̀ nípa Ọlọ́run láti yẹ ọdún yìí? Ẹ wá máa gbọ́. Jésù sì dá wọn lóhùn, ó fi òkodoro hàn wọ́n. Ó ní verse 6, Jésù wí fún un pé èmi lé ọ̀nà àti òtítọ́ àti ìyè, kò sí ẹnikẹ́ni tí ó lè wá sọ́dọ̀ Bàbá bí kò ṣe nípasẹ̀ mi. Bàbá rí ẹnìkan tó sọ pé òun fẹ́ lọ sí ọ̀run àlàyé, nípasẹ̀ Jésù ni.
Ẹ títí n bá ní ṣe àlàyé yín gbọ́ bí ẹ ti ṣe lẹ́sẹẹsẹ látẹ̀ nǹkan yìí.
Bẹ́ẹ̀ ni.
N tẹ́ ń sọ fún wa ní pé Jésù ti padà sọ́dọ̀ bàbá rẹ̀.
Ó ti padà, gbogbo náà mo sì ń gbà lọ yìí.
Torí àkókò wa mò ń wò, wọ́n ti ń ṣẹ́jú sí wa lókè lọ́hùn.
Ah, oh no, oh no, ibẹ̀ ló ti wá. Ó dẹ̀ ti sọ wípé òun ó padà lọ, ó dẹ̀ ti padà lọ. Ó wà lọ́wọ́ ọ̀tún Ọlọ́run báyìí. Ohun tó kàn wá ṣe fún wa ni wípé a gbọ́dọ̀ fi ẹnìkan ṣètùtù fún aráyé. A gbọ́dọ̀ fi ẹnìkan ṣètùtù fún aráyé.
Wòlíì náà dẹ̀ sọ, wòlíì Kaiva ó sọ ní tá a bá wo John àti 19, wòlíì Kaiva sọ, ó ní ó tọ́ kí ẹnìkan kó kú fún aráyé. Ó ní ẹnìkan gbọ́dọ̀ kú fún aráyé. Ó sọ nígbà tí wọ́n mú Jésù déwájú ẹ̀, ó ní ó tọ́ kí ẹnìkan kó ṣe kíni, kó kú, torí àkókò wa ṣá. Ó ló tọ́ kí ẹnìkan ṣe kíni, kó kú fún aráyé. Ẹnìkan gbọ́dọ̀, a gbọ́dọ̀ fi ẹnìkan ṣe tutù. So orin yẹn ní a ti bí fún wa olùgbàlà aráyé, a ti bí fún wa, ẹ̀jẹ̀ ewúrẹ́ tí àgùntàn kò lè tó fún wa o, a ti bí fún wa. A pé ewúrẹ́ mọ́, àgbàgùntàn mọ́, Jésù Kristi a ti fi ṣètùtù. Ètùtù ẹ̀, àwọn tí ò bá tí ì gbàgbọ́, kí wọ́n wá gbàgbọ́ báyìí.
Ẹ jẹ́ kí n wá béèrè báyìí, mẹ́sàn-án ọmọ ọdún ládé.
Bàbá JP.
Ohun ọmọ bí a orí àwọn àlàyé, àwọn ìbéèrè tí mo fẹ́ béèrè náà, àwọn àlàyé wọn n tí ẹ̀ ń ṣe lálàyé tí n bá ní sì yín gbọ́ àlejò wa ní pé kí Jésù tó wá, àwọn ẹranko náà fi ń ṣe ìrúbọ
Ó yé mi.
Ẹranko ni.
sọ́lọ́run tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n pé ìwàsáyé Jésù, ikú rẹ̀ ń ló rọ́pò ètùtù ẹran tí wọ́n ń pa láyé àtijọ́ Pé Jésù gan la fi ṣètùtù.
Òun ló rọ́pò ẹ̀. Kò gbọ́dọ̀ sí ẹran míì, wọn ò gbọ́dọ̀ pẹran míì mọ́ fún
Ẹ sọ lẹ́ẹ̀kan wípé ìdáríjì ẹ̀ṣẹ̀ náà ń fi ẹran ṣètùtù rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Pé ẹ̀jẹ̀ Jésù wà báyìí ní wá rọ́pò.
Ẹ̀jẹ̀ Jésù Ẹ̀jẹ̀ pé ẹ gbọ́ John the Baptist, mo sọ fún yín, John 1:29 to 30, ó ní ẹ wo ọ̀dọ́ àgùntàn Ọlọ́run, ẹni tó kó gbogbo ẹ̀ṣẹ̀ ayé lọ. Gbogbo ẹ̀ṣẹ̀ ayé ni, àfi ẹni tí ò bá wọnú kó kàn jẹ́wọ́ ẹ̀ lólúwa àti olùgbàlà. Eye bẹ́ẹ̀ ríbi tí mo kà ní John 3:16. Ó ní a kò ti torí pé kò wá láti wá dá ayé lẹ́jọ́, ayé náà ń sọ.
Kò wá láti wá dáyé lẹ́jọ́.
Aráyé ni wọ́n ń sọ, the whole world.
Ènìyàn.
Gbogbo àgbáyé.
Kò wá dáwọ̀ èèyàn lẹ́jọ́.
Kò wá dá wa lẹ́jọ́. Gbogbo èèyàn ní ọ̀rọ̀ ẹ̀sìn kan sí kejì kọ́. Kò wá sáyé láti wá dá aráyé lẹ́jọ́, àmọ́ ká lè ti paasẹ̀ rẹ̀ gba gbogbo wa là.
Ẹ ṣe àlejò wa. Gbogbo ẹ̀yin èèyàn ìlú, a nígbàgbọ́ wípé ẹ ti ń rí nǹkan àbí méjì dìmú nínú àlàyé yìí. Ẹ ikú àtàjíǹde Jésù ní kókó tá à ń yẹ̀wò lórí ètò Gbàgede Ìlú lábala ọ̀rọ̀ tó kàn yín aráàlú gbọ̀ngbọ̀ngbọ̀n yìí. Ó dáa, ẹ jẹ́ ká ṣe omi mu náà. Nígbà tá a bá dókè lọ́hùn, tá a bá padà dé, àlejò wa wọ́n ó tẹ̀wájú àlàyé òun ọmọ Ọdúnládé.
Bàbá JP, ẹ̀ já lọ sókè náà à ń padà bọ̀.
Kaftan TV là wà ń wò. Kaftan TV yìí kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Tó ẹ̀yin èèyàn mi nílé lóko lẹ́yìn odi, ẹ jẹ́ ká máa wo Kaftan Television. Ibẹ̀ lẹ ti máa rójú lówó ọ̀rọ̀ tiwa. Ọ̀rọ̀ tẹ bá gbọ́ ń bí àwa la sọ ẹ, wọn ò ní fẹ́ lómi ìṣe wa. Ire o.
Kaftan TV Yorùbá, ẹ jẹ́ ká máa wò ó nígbà gbogbo. Èmi náà máa ń wò ó, èmi náà kó jẹ́ o, èmi náà la, èmi náà like ẹ̀.
Ẹ máa bá wa wo Kaftan TV gbogbo ìgbà, ẹ má gbé kúrò ńbẹ̀, ibẹ̀ ní kẹ́ ẹ dúró pa sí.
Ẹ̀yin aráalé, ẹ máa wo Kaftan TV o. Kaftan TV yóò ti gbẹ̀rẹ̀gẹ̀ jígẹ̀.
Kaftan TV Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Ẹ máa bá wa wò ó.
Kaftan TV is the best.
Kápolówó ọjà kájé ó búgbájẹ́ o. Kaftan TV là wà ń wò. Kaftan TV yìí kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Ẹ wo, ẹ máa wo Kaftan TV.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ̀yin èèyàn wa àti èrò gbòòrò, mo ní pé ẹ káàbọ̀ padà. Orí ètò náà la ṣe wà, Gbàgede Ìlú lẹ́tọ̀, ètò ní Gbàgede Ìlú lábala tó kẹ́yìn aráàlú gbọ̀ngbọ̀ngbọ̀n, níbi tí àlejò wa Olùṣọ́ Àgùntàn Adéyẹmọ Joseph Olúwaṣẹ́tù wà ní ìkàlẹ̀ tí wọ́n ti ń yan ọ̀nà náà ọ̀rọ̀ fún wa látàtàárọ̀. Àlejò wa, ẹ kú ìjókòó látẹ̀kan. Bàbá JP, èmi tiẹ̀ wá ń gbọ́ nígbà táwọn èèyàn ṣe wọ́n sọ pé tọ̀pẹ́ tí ò bá sí tí wọ́n ń pè ní Lẹ́ǹtì tí wọ́n ṣe ń gba àwọn pé àtọ̀ alọ́jọ́ gbọ́rọ̀ wọn pé kò sí nǹkan kan tó ń jẹ́ àjíǹde.
Ẹ gbọ́ àlejò wa, kí ni ìbáṣepọ̀ tó wà ní Lẹ́ǹtì àtàjíǹde Jésù?
Àlejò wa.
Àjíǹde Jésù ó ti wà fúnra ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Jésù ti kọ́kọ́, ó ti kú, ó ti jíǹde.
Á, ìtàn ẹ̀ pọ̀, ìtàn ẹ̀ pọ̀. Á, báwo mo ti fẹ́ sọ báyìí? Emperor kan wà tí à ń pè ní Constantine.
Ọba ńlá Róòmù kọ́?
Ọba ńlá Róòmù ni. Ó ní ìyá kan, ìyá yẹn dẹ̀ rèé, Constantine nìkan ló bí láyé ẹ̀, wọn ò pé méjì. Ìyá yìí ló sì lówó jù ní gbogbo àgbáyé.
Nígbà náà lọ́hùn.
Nígbà náà lọ́hùn. Àwọn Róòmù dẹ̀rẹ̀, ṣàmọ̀ pé abẹ́ wọn, ṣàmọ̀ pé àwọn náà pa Jésù?
Bẹ́ẹ̀ni.
Ṣàmọ̀ pé abẹ́ wọn ni Ísírẹ́lì wà?
Bẹ́ẹ̀ni. Gómìnà Róòmù ní Pílátù.
Aha, thank you. So wọ́n wá fẹ́ lọ sí ogun pẹ̀lú Syria. Ìgbà tí Constantine wá fẹ́ lọ sógun, ẹ̀rù wá bà ìyá ẹ̀. Gbogbo òrìṣà ìlú ni wọ́n béèrè lọ́wọ́ ẹ̀, wọ́n gbọ́ èsì kan tó lè dùn mọ́ wọn nú. Constantine dẹ̀ ń lọ sí ogun yìí pẹ̀lú àwọn tí ò ju bíi 100,000 lọ. Ogun Syria sì tó 2 million. Ha, ó wá wò pé àwọn ò pọ̀ tó Syria. Inú mi dùn pé ìlú Syria yẹn náà wà láyé lè.
Bẹ́ẹ̀ni, Róòmù sì wà.
Róòmù sì wà. Pé àwọn ò pọ̀ tó Syria, báwo làwọn ṣe wá fẹ́ ṣe báyìí? Ìbànújẹ́ ló fi wá ń lọ sógun yẹn.
Eyín Constantine.
Constantine. So ńgbà tí ó wá ń lọ sógun yẹn pẹ̀lú ìbànújẹ́, ó wá débì kan nígbà tí ilẹ̀ ṣú, wọn láti sùn síbẹ̀. Ìgbà tó sùn ló bá ríran. Nígbà tó wá ríran, ó wá rí wípé ìràwọ̀ yọ, ó wá rí àgbélébù láàrin ìràwọ̀. Kí ni ìtumọ̀ eléyìí? Ìràwọ̀, àgbélébù láàrin ìràwọ̀, kí ni ìtumọ̀ gbogbo eléyìí? Kí ni ìtumọ̀ gbogbo eléyìí? Ó wá bẹ̀ sí bí àwọn èèyàn wọ́n wá ní kó lọ sí Ísírẹ́lì, kó lọ bí àwọn ọmọlẹ́yìn Kristi, kó lọ bí àwọn Júù, pé wọ́n á sọ ìtumọ̀ ìràwọ̀ yẹn, torí àwọn máa ń bọ Mars. Orí ìràwọ̀ yẹn wọ́n pè ní Mars lọ́dọ̀ tiwọn, àwọn máa ń bọ Mars. Bẹ́ẹ̀ èwo wá làgbélébù láàrin Mars? Tó bá jẹ́ pé Mars nìkan lórí ìyẹn ìràwọ̀, òrìṣà wọn Ẹ̀ńtọ́ ti mọ̀ tẹ́lẹ̀, so a lọ bọ́ òrìṣà yẹn.
Wọ́n ti rò pé bóyá ẹ̀ńtọ́ ti mọ̀ tẹ́lẹ̀ nù.
Àmọ́ àgbélébù rè láàrin ìràwọ̀. Sọ́gbà tó fi wá máa wádìí, ó wá rí i pé wọ́n wá sọ fún pé Mars torí yìí o, Christ Mass lélẹ́yìí o, Christ Mass lélẹ́yìí o. Ó wá ní Christ Mass lọ́rọ̀ kan ṣá, láti sọ, láti gé kúrú. Ìyá ẹ̀ wá lérí pé tí ọmọ ń bá lọ, tó bá bọ̀, gbogbo àwọn òbọ̀rìṣà mọ́, gbogbo ìlú Róòmù mọ̀ ọ́n, wọ́n á dọ́mọ lẹ́yìn Jésù. Constantine ní tó ń bá lọ sógun yẹn, tó ń bá bọ̀, tí Jésù mú un bọ̀, ah, gbogbo ìlú wọ́n máa sin Jésù, wọ́n á máa sin Ọlọ́run láti ipasẹ̀ Jésù Kristi. Constantine dẹ̀ lọ sógun, ó bọ̀ láyọ̀, inú ìyá ẹ̀ dùn. Ẹ mọ́ gbàgbé, ìyá ẹ̀ ló lówó jù lágbàáyé. Nígbà tó dé, òrìṣà tó máa ń bọ ní December, wọ́n wádìí, wọ́n rí pé ìgbà tí òtútù yẹn náà bí Jésù, ó yí sí ọjọ́ bí Jésù. Ó ní wọ́n fi sọ pé Christ Mass.
Wọ́n pa òrìṣà wọn run.
Christ Mass, pé ìràwọ̀ tó ń rí ti Kristi ni. Christ Mass, Christ Mass, Christmas, Christmas, Christmas. Ó tún wá wo wọ́n máa tún bọ ìkan, wọ́n máa ń pè yẹn ní East Star. East Star. So wọ́n máa ń pè ní Easter. Easter yẹn náà pè dì sí. Wọ́n wá, ó wá gbé kalẹ̀ pé now Easter yẹn, pé àwọn máa tún fi sin Ọlọ́run. Ní tí Constantine sọ nìyẹn. Bẹ́ẹ̀ nígbà tí Pope kan wá dé, Pope yẹn ẹ ní tí Easter yẹn, pé wọ́n máa fi rántí ikú àti àjíǹde Jésù. Bẹ́ẹ̀ tá a máa fi December, a máa fi rántí ọjọ́ ìbí Jésù. Àmọ́ nígbà tí Pope kan dé, wọ́n máa ń pe Pope yẹn ní Pope Gregory One. Pope Gregory, àwọn Pope Catholic ní tí àwọn pa àwọn Roman ló dẹ̀ ní wọ́n. Òun ló wá dá kìnní àwẹ̀ yẹn sílẹ̀.
Tó wá dá àwẹ̀ Lẹ́ǹtì sílẹ̀ fún ti àjíǹde òun.
Wá dá àwẹ̀ yẹn sílẹ̀ Wípé báwo ló ṣe dá sílẹ̀? Ó wò pé ní Ísírẹ́lì tán.
Wọ́n bá máa gba àwẹ̀ 40 day, 40 ọjọ́ ni. Ó wò wí pé Elijah náà 40 ọjọ́, ó wò wí pé Jésù náà 40 ọjọ́, pé gbogbo ẹni tí tó lọ́wọ́ bá sọ pé kán gbàwẹ̀ báyìí, 40 ọjọ́ ni. Ló wá kúkú wá sọ di 40 ọjọ́. Now táwọn kan bá wá sọ wípé àwọn ò fẹ́ rí Easter o, àwọn ò gba àwẹ̀ o, Pope yẹn Gregory, òun ló dá àwẹ̀ yẹn lẹ̀.
So lè tó ní.
Ṣe mọ̀ pé Catholic dẹ̀ ni.
Kì í ṣe pé bóyá téèyàn bá gba àwẹ̀ o, kì í ṣe pé bóyá ó dẹ́ṣẹ̀.
Ọjọ́ tí Jésù kú lórí igi àgbélébù, Friday ni. Ọjọ́ yẹn, ọjọ́ Jímọ̀ tó kú lórí igi àgbélébù yẹn, òun ni àwa la máa rántí pé Jésù máa kú fún mi.
Jésù kú fún wa.
Jésù máa kú fún mi. So àwọn tó bá nínú àwẹ̀ tí wọ́n ẹ rí pé àwọn Catholic, àwọn bí Anglican, àwọn lọ́n máa ń gbá àwẹ̀ yẹn gan náà. Ẹ rí pé Sunday ò dẹ̀ síbẹ̀ o, wọn kì í ka Sunday mọ́ o. Gbogbo Sunday bíi márùn mẹ́fà tó wà bẹ́ẹ̀, wọn kì í kà mọ́.
Wọ́n fi àwẹ̀ ń ṣèrántí.
Wọ́n fi ṣèrántí àti pé ṣé ẹ mọ̀ pé téèyàn bá dẹ̀ gbàwẹ̀ náà, téèyàn bá rántí gbogbo ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ náà ní àsìkò àwẹ̀ yẹn, á rí àánú gbà, á rí ìdáríjì gbà, then á tún lè rántí pé ẹnìkan wá sáyé wá kú fún mi. Àmọ́ ọjọ́ Jímọ̀, ọjọ́ Friday yẹn gangan gangan ni ìrántí pé ah, Jésù kú fún mi.
Ẹ ṣé gan, àlejò wa. Ẹ n tí mò wá tó wá fẹ́ béèrè báyìí, bàbá jẹ́ ẹ wọ́n sọ pé lẹ́yìn àwẹ̀, pé táwọn bá ti parí tàtọ̀ ṣe Easter, kó kálukú bọ́ sí bó ṣe mọ́ ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní ìgbésí ayé rẹ̀.
Kó tún máa gbé gbèsè ayé ẹ̀ṣẹ̀ rẹ̀ lọ.
So ọmọ tó bèrè pé ṣé lẹ́yìn táwa ti parí àjíǹde Jésù o, àwọn tó yẹ kó bí ẹ jẹ́ ká ṣáà dínkù ọtí tí mọ
Bóyá àwọn tí àwọn tó nígbà àkókò àjíǹde bá tán rántí pé Jésù mọ̀ kú fún mi, èmi ò mọ̀ ní mu bí ìyà mọ́ o, àbí bí ìyà kọ́ ni?
Bí ìyà, bí ìyà.
Èmi ò mọ̀ ní mu bí ìyà mọ́ o, ṣùgbọ́n ọmọge ọlọ́mọge n ò ní gbálẹ̀ lẹ́yìn mọ́ o, aya aláya n ò ní lè kí mọ́ o ní gbogbo àkókò ààwẹ̀ o. Ṣéèyàn tún wá lè tẹ̀ wájú lẹ́yìn ìgbà tá a bá parí ìrántí àjíǹde tán?
Tá a sì ti parí àwẹ̀.
Irú àwọn bẹ́ẹ̀ ò dá Kristi mọ̀. Òye ẹ̀jẹ̀ àwọn tó bá sọ wípé àwọn fẹ́ yọ̀ wípé ní Easter kò sí ohun tó burú jù wípé wọ́n yọ̀, ṣé mọ̀ wípé àwa náà bá fi rúbọ yìí ní ọ̀dọ̀ àwa tí wọ́n tá à ń bọ̀rìṣà, Jésù dẹ̀ kú fún wa. Ẹ mọ̀ pé bí Jésù ṣe kú fún wa lórí igi àgbélébùú yẹn, àwa di fámílì Ọlọ́run. Ìyẹn àwa náà, ìyẹn àwa náà, àwa di fámílì Ọlọ́run. Pé a tiẹ̀ wá di fámílì Ọlọ́run gan, bàbá ti rántí pé Jésù kú fún wa, ó yẹ kí ayọ̀ yẹn náà wọnú wa pé Jésù, mo máa dúpẹ́ lọ́wọ́ yín o, ẹ wá sọ mí di ẹbí Ọlọ́run. Ẹ mọ̀ pé Jésù kú fún wa, ó tẹ̀ ẹ̀jẹ̀ sílẹ̀, a fi ṣètùtù. Ìgbà tá a ti fi ṣètùtù yẹn, àwa ti di ẹbí Ọlọ́run. Àmọ́ ó ní tí a gbọ́dọ̀ máa ṣe, àwa gbọ́dọ̀ yọ̀ ju bó ṣe yẹ lọ, nítorí pé a gbọ́dọ̀ mọ̀ pé ẹnìkan náà fi rúbọ fún wa. Ẹ gbọ́ orin yẹn ní ikú oró tí ń bá kú,
ìyà ẹ̀ṣẹ̀ tí ń bá jẹ, gbogbo rẹ̀ ló ti kó lọ. Jésù Olúwa, ẹ máa ṣe o, torí mi lẹ ṣe jìyà.
Ẹ wá gbọ́ First Corinthians chapter 6 verse 9, ó ní ẹ̀yin kò mọ̀ pé àwọn aláìṣòótọ́ kì yóò jogún ìjọba Ọlọ́run? Kí a má tàn yín jẹ, kì í ṣe àwọn àgbèrè tàbí àwọn abọ̀rìṣà tàbí àwọn panṣágà tàbí àwọn aláìlera tàbí àwọn tí ń fi ọkùnrin ba ara wọn jẹ́ tàbí àwọn olè tàbí àwọn olójúkòkòrò tàbí àwọn ọ̀mùtí. Báwo lèyàn ṣe máa mutí nígbà odindi Jésù kú fún wa? Tàbí àwọn ẹlẹ́gàn tàbí àwọn alọ́nilọ́wọ́gbà ni yóò jogún ìjọba Ọlọ́run. Bẹ́ẹ̀ ni àwọn ẹlòmíràn nínú yín sì jẹ́rí tẹ́lẹ̀tẹ́lẹ̀, bẹ́ẹ̀ la jẹ́rí, àmọ́ ní ìsìn kò gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀. Ṣùgbọ́n a ti wẹ̀ yín nù, ṣùgbọ́n a ti sọ yín di mímọ́, ṣùgbọ́n a ti dá yín láre ní orúkọ Jésù Kristi àti nípa ẹ̀mí Ọlọ́run wa. A ti di èèyàn ọ̀tọ̀. Second Corinthians chapter 5 verse 17, ó ní tí ẹnikẹ́ni bá ti wà nínú Kristi, ó ló ti di ẹ̀dá tuntun, ó lóhun àtijọ́ ti kọjá lọ, ó ní kíyèsí, ó sì di ọ̀tun. A ti di ẹ̀dá tuntun.
Ẹ jẹ́ ń béèrè báyìí, àlejò wa, ẹ jẹ́ ń béèrè báyìí, ṣé dandan ni kéèyàn pa ẹdìyẹ Nípa àkókò ìrántí àjíǹde Àbí ṣé ara ìdí tí Jésù fi kú ní ká pẹ́ díẹ̀, ká wọṣọ àǹkárá, ká ṣe rẹsì?
Jésù.
Torí ọ̀pọ̀lọpọ̀ ilé máa dàrú báyìí, ṣé àwọn ìyàwó ilé máa bínú pé bàbá Joel, bàbá Mercy, kò rẹ́ díẹ̀, kò raṣọ ọdún fáwọn ọmọ, tí ló sì máa gbóná, tí ló máa dàrú.
Kò ra rẹ́ díẹ̀,
Kí ni ṣé ara ìdí tí Jésù fi wá kú fún wa nù?
kú fún wa Adìẹ àtàsọ.
Ìdí tí Jésù fi kú fún wa kọ́ yìí. Ẹ ṣe é rí, mo kọ́ fẹ́ yànnàná ẹ̀ dáadáa. Ṣe é rí, ọ̀pọ̀lọpọ̀ tá a rí pé ó ń lọ sí church, mo rí pé òye ò tí ì yé ọ̀pọ̀lọpọ̀. Irú ọjọ́ èní gan, èèyàn wa lè jẹran irú ọjọ́ Friday, even gan ọ̀sẹ̀ yìí gan. But inú mi dùn, ibì kan nínú Bíbélì, I think First Corinthians ló máa jẹ́ báyẹn, tó sọ, ó ní ẹni tó jẹ oúnjẹ, ó jẹ fún Olúwa, ẹni tí kò sì jẹ, ó ní kò jẹ fún Olúwa. Bẹ́ẹ̀ títí mo kàn fẹ́ sọ ò ní pé níwọ̀n ìgbà tó jẹ́ pé nígbà tí Jésù máa kú fún wa, ẹ mọ àdúrà tó gbà lórí òkè Gẹ́stímánì, ó ní aago yìí ìbálẹ̀ kò easy, ó ní àmọ́ ìfẹ́ Olúwa ni kò ṣẹ. Ó mú kí odindi Jésù Kristi kó kú fún wa lórí igi àgbélébù. Bó tilẹ̀ jẹ́ pé, ẹ má jẹ́ purọ́ tàn yín jẹ, ikú yẹn ayọ̀ ló mú wá bá wa. Àmọ́ bàbá wa fẹ́ ṣèrántí ẹ̀, àyájọ́ ọjọ́ yẹn kì í ṣe ọjọ́ tí inú ń dùn ju bó ṣe yẹ lọ. Inú wa gbọ́dọ̀ dùn fún ìrántí ni wípé ìgbé ayé wo mo wá ń gbé báyìí, mi ò gbọ́dọ̀ tẹ̀síwájú nínú ẹ̀ṣẹ̀. Jésù, mo dúpẹ́ tẹ́ kú fún mi o, torí ẹ̀ṣẹ̀ ti tẹ́lẹ̀ ti bá mi parẹ́, àmọ́ mi ò tún wá jẹ́ gbọ́dọ̀ máa wọnú ẹ̀ṣẹ̀ tuntun tuntun lọ. Mi ò gbọ́dọ̀ máa wọnú ẹ̀ṣẹ̀ tuntun lọ, nítorí pé ẹ má jẹ́ ń purọ́ tán, ẹ ń bá wá bẹ̀ sí dààmú ọkọ ẹ̀ láti gba owó. Àwa gbọ́dọ̀ rí ìjọ Ọlọ́run kan kó máa gba ọrẹ lọ́sẹ̀ yìí, àbí a gbọ́dọ̀ rí ìjọ Ọlọ́run kan tó náà máa gba ọrẹ lọ́wọ́ àwọn èèyàn Friday, nígbà tó jẹ́ pé ọ̀fẹ́ ló kú fún wa, ọ̀fẹ́ ni wọ́n fún wa ní Jésù, ọ̀fẹ́ ni Jésù kú fún wa. Ní gbogbo àkókò yìí, gbogbo ìjọ gbọ́dọ̀ wà very careful, wọ́n gbọ́dọ̀ ṣọ́ra, gbọ́dọ̀ ṣọ́ra. Ẹni bá fẹ́ máa yọ ayọ̀, mi ò ní kẹ́ máa yọ ayọ̀, ìdùnnú ni pé Jésù kú fún wa, nítorí pé tí ò bá kú fún wa, bẹ́ẹ̀ tẹ́ má kọjá àyè yín, ẹ ṣeun gbogbo ní
ìwọ̀ntúnwọ̀nsì. Ẹ jẹ́ n béèrè
nítorí pé ní òru ọjọ́ kan, ìránṣẹ́ Ọlọ́run kan káàkiri, ó ní Jésù jíǹde o. Ó wá yà bí ilé mi, èmi kì í ṣe pé ó kanlẹ̀kùn mi o, ó ní Pásítọ̀ Adéyẹmọ, ó ní Jésù jíǹde o. Òye yé mi, àmọ́ òye lè má yé àwọn tó ń gbọ́, òye máa yé àwọn míì. Jésù jíǹde yẹn ayọ̀ ni. Ìbá ó yẹ kémi ká máa fò sókè, Jésù jíǹde o, Jésù jíǹde, nítorí pé tí Jésù ò bá jíǹde, ah, níbo ni mo fẹ́ fi ọ̀yàn? Ok, ẹ jẹ́ mú yín lọ bìkan, Matthew 27 verse 62. Nígbà tó di ọjọ́ kejì, èyí tí ó tẹ̀lé ọjọ́ ìpalẹ̀mọ́, àwọn olórí àlùfáà àti àwọn Farisí wá péjọ lọ́dọ̀ Pílátù. Wọ́n wí pé, alàgbà, àwa rántí pé ẹlẹ́tàn nì wí nígbà tí ó wà láàyè pé lẹ́yìn ọjọ́ 3 èmi ó jíǹde. Nítorí náà pàṣẹ kí a kíyèsí ibòji náà dájú títí yóò fi di ìjọ́ kẹta, kí àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ má ṣe wá ní òru, wọ́n á sì gbé e lọ, wọ́n á sì wí fún àwọn ènìyàn pé ó jíǹde kúrò nínú òkú. Bẹ́ẹ̀ ìṣìnà ìkẹyìn yóò sì burú ju ti ìṣáájú lọ. Pílátù wí fún wọn pé ẹ̀yin ní olùṣọ́, ẹ̀yin ní olùṣọ́, ẹ máa lọ, ẹ ṣe dájú bí ẹ ti lè ṣe. Bẹ́ẹ̀ ni wọ́n lọ, wọ́n sì ṣe ibòji náà, wọ́n sì ṣe ibòji náà dájú. Wọ́n fi èdìdí dí òkúta náà, dí òkúta náà, wọ́n sì yan ìṣọ́, wọ́n dí pa, wọ́n fòkúta, wọ́n fi gbogbo ẹ̀ dí pa.
Pé kò ní jíǹde.
Gbẹgbẹ tó ń bá Bá a ṣe ṣe yìí, kò sí ẹni tó lè yóò lo òkúta dẹ, kò sẹ́ni tó lè, wọ́n dí gbogbo ẹ̀ pa wípé ibi tó bá ti ń ṣe láti mú wọn.
ẹlẹ́tàn.
So ẹ máa wá wo 20 chapter 28 verse 1. Ní òpin ọjọ́ ìsinmi, bí ó lé ọjọ́ kìíní ọ̀sẹ̀ bẹ̀rẹ̀ sí mọ́, Maria Magdalene àti Maria kejì wá láti wo ibòjí náà. Sì wò ó, ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹ̀, nítorí áńgẹ́lì Olúwa Tí ọ̀run sọ̀kalẹ̀ wá, ó sì yí òkúta náà kúrò, ó sì jókòó lé ẹ̀ tó bá bí dáa.
Kábíyèsí.
Jésù yìí ṣe ooo.
Áńgẹ́lì Ọlọ́run yí òkúta kúrò bẹ́ẹ̀, ó sì jókòó lé.
Ọwọ́ kan ló fi róòlù ẹ̀ dànù. Ẹgbẹ́ Àwọn yẹn ìṣe èèyàn, à ń kọjá àyè wa ni.
Ó wá jókòó sórí òkúta yìí. Ọ̀dà ọ̀dà.
À ń kọjá àyè ńgbà tí Jésù tó di èèyàn tó wá bá wa la fi kọjá àyè wa. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Ojú rẹ̀ dàbí mọ̀nàmọ́ná, aṣọ rẹ̀ fún bí ẹ̀gbọ̀n òwú. Taná bí dáa?
Ó sì mọ́ bí òkúta ń.
Lóòótọ́ ni wọ́n bí dáa. Àwọn sójà wà ń bẹ̀, ẹ máa gbọ́, àwọn sójà wà ń bẹ̀, wọn kò ń bẹ̀. Bíbélì ní àwọn olùṣọ́ wọ́n wárìrì, wọ́n dàbí òkú. Áńgẹ́lì náà sì dáhùn, ó sì wí fún àwọn obìnrin náà pé, ẹ má bẹ̀rù, nítorí èmi mọ̀ pé ẹ̀yin wá Jésù tí a kàn mọ́ àgbélébùú. Kò sí níyìn, nítorí ó ti jíǹde gẹ́gẹ́ bí ó ti wí. Wá, ẹ wo ibi tí Olúwa ti dùbúlẹ̀ sí. Ẹ sì yára lọ sọ fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pé ó ti jíǹde kúrò nínú òkú. Wò ó, ó ṣáájú yín lọ sí Gálílì, níbẹ̀ ni ẹ̀yin ò gbé rí i. Wò ó, mo ti sọ fún yín. Wọ́n sì fi ìbẹ̀rù pẹ̀lú ayọ̀ ńlá yára lọ kúrò ní ibojì.
Ẹsẹ ẹsẹ àlejò wa, torí àkókò yìí, ẹ jẹ́ ń béèrè báyìí kó tó di pé a máa ṣe ẹnu dédé síbí ní abala tá a wà yìí. Ọmọ Ọdúnládé, Nínú ìbí Jésù, òun ikú àtàjíǹde rẹ̀, èwo ló ṣe pàtàkì jù nínú méjèèjì?
Bàbá JP.
Èwo ló yẹ ká máa ṣèrántí jù nínú méjèèjì?
Ẹ ṣe fún ìbéèrè yẹn. Méjèèjì ló yẹ ká máa ṣe rántí. Bí Jésù ò bá wá sí ayé láti wá bá wa sọ̀rọ̀, gbogbo tí à ń sọ yà lè mọ́lé ni. Gbogbo John 14 tó sọ pé èmi ní ọ̀nà àti òtítọ́ àti ìyè, bàbá kọ́kọ́ gbọ́ gbogbo yẹn, tí ẹnìkan bá dẹ̀ wá tó kàn déédéé kú, tá a kọ́kọ́ gbọ́, bí ò bá wá kò lè kú. Méjèèjì ló ṣe pàtàkì. Bí ò bá ti wá kò lè kú.
Méjèèjì ló ṣe pàtàkì. Kábíyèsí Olódùmarè.
Sì kú, kò lè jí.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ wá béèrè báyìí ká tó máa palẹ̀ abala ìmọ̀. Ilé mi lọ́ọ́ ti ṣàjíǹde o. Ọmọge ọmọge rẹ̀ ní bá sọ̀rọ̀ o.
Bẹ́ẹ̀ni.
Pé wo ọ̀sẹ̀ àjíǹde, ilé mi lọ́ọ́ sùn sí o, àjọ náà tán bí owó. Aya aláya ní bá sọ̀rọ̀ o. Àbí àwọn obìnrin míì gan, wọ́n ti tíráfù lọlé ọkọ lọ́kọ báyìí, bó sì jẹ́ ọkọ lọ́kọ ló lọ́ọ́ bá wọn láti ṣe àjọyọ̀ àjíǹde Jésù. Àbí ẹlòmíì báyìí yóò kàn ní ọjọ́ àrísùn àjíǹde, lọ́jọ́ tánkan Jésù náà gbélébù, yóò kàn dé bí apalọ̀, yóò sì pa tébùrù rẹ̀ pé aya safran pé kí là ń ṣe? À ń ṣe àjíǹde Jésù. Kí ni yìí kí ló ní, kí ni ìbáṣepọ̀ rẹ̀ pẹ̀lú ikú àtàjíǹde Jésù? Sára rẹ̀ náà ṣẹ̀ ni.
Gbogbo àwọn tó bá wà ní ìpele tẹ́ dárúkọ yìí, wọn ò mọ Jésù. Ah, wọn ò mọ o, wọn ò mọ Jésù rárá o. Second Corinthians chapter 5 verse 17, ó ní tí ẹnikẹ́ni bá ti wà nínú Kristi, ó ló ti di ẹ̀dá tuntun. Ẹ̀dá tuntun tó ń sọ ju gbogbo yẹn lọ. Ṣé mi wà fọ̀tí sẹ́nu báyìí? Èmi wà máa ṣàgbèrè báyìí? Kò ṣeé ṣe fún ọmọ Ọlọ́run. Galatians 5:19, ó ní àwọn ohun tí ara ń fi ara hàn tí í ṣe ìwọ̀nyí: àgbèrè, panṣágà, ìríde òru, gbogbo ìmutí, àwọn gbogbo oríṣiríṣi ìwà yẹn. Galatians 5:22, ó sọ ti àwọn èso ti ẹ̀mí bí ayọ̀, àlàáfíà, ìpamọ́ra, gbogbo ẹ̀ lọ bá yẹn. So méjèèjì yàtọ̀, méjèèjì yàtọ̀, àìṣe Kò jọra.
Kò jọra.
Gbogbo àwọn tẹ́ ẹ bá rí tó bá ń ṣe yẹn, wọn ò níbì kankan tó fẹ́ lọ. Ṣé ẹ mọ̀ yín pé náà nígbà tí àsìkò Noah, ṣe mọ̀ pé ó wàásù, ó kígbe fún gbogbo èèyàn pé kán gbàgbọ́? Àmọ́ nígbà tí Noah ń wàásù gbà yẹn, wọ́n believe pé kíní kan ò lè ṣẹlẹ̀.
Pẹ́pẹ́kẹ́ ò ní mì.
Wọ́n believe pé nígbà tí Noah sọ pé nígbà Noah wá tiẹ̀ wá máa parí gbogbo ẹ̀, ó ní òjò máa rọ̀, ó ní omi ó máa jábọ́ látòkè. Wọ́n dé, ẹ ti rí i pé rọ́ ló ń pa, nítorí pé omi máa sun jáde láti inú ilẹ̀ ni, omi ò jábọ́ látòkè rí.
Ṣáájú ìgbà náà.
Gbàṣáájú gbà tó Ọlọ́run fi omi payé rẹ́ lomi tó bẹ̀ sí jábọ́ látòkè. Omi máa ń sun ni, tó bá ti di àsìkò òjò báyìí, gbogbo ilẹ̀ máa rin ni. Mo sì wo tẹlifíṣàn gbà kan, ó lọ bí ọdún 15 nísìn, Mi ò wá mọ̀ bóyá OSRC ló ṣe kíní yẹn tàbí ní ó ti pẹ́ gan. So ní North America, níbìkan ní North America dè ní òjò rọ̀ di sìn, òjò máa sun nílẹ̀ ni. So nígbà tó a sọ pé òjò máa, omi máa jábọ́ látò, wọ́n ní kò lè ṣe omi ò jábọ́ látòkè.
Ó jábọ́.
Bíbélì ní omi ìsàlẹ̀ ó pàdé tòkè.
Ẹ ṣe ojú mi tì yé.
Ẹ jẹ́ kí a fi lè kalẹ̀ kí n béèrè. Wọ́n ní pípa tó jẹ́ pé àjíǹde Jésù là ń ṣe pé tọ̀ Jésù ló kú fún wa ní ọ̀fẹ́, kò sí ní tó kan èmi nítorí ká mọ fún àwọn èèyàn ní pé tọ̀ bí ẹnìkan ló ní ìdí, ẹ dákun ẹ fún wa ní sáré ó jẹ́ mẹ́, ẹ dákun sáré kò kan tèmi láti ràn èèyàn lọ́wọ́.
Pé Jésù ló kú kò kàn mí.
Jésù ló kú kò kàn mí. Pé ṣé ó ló tọ́, pé ṣé ó tọ́ sí àwọn èèyàn láti pé tọ̀ mo fẹ́ ṣàánú, mo fẹ́ fẹ́yàn báyìí, mo fẹ́ fẹ́yàn báyìí, pé bí Jésù náà, Jésù kú fún ẹni, kì í ṣe tèmi.
Kò kàn èmi tèmi. Ṣèbí Jésù ló kú, sẹ́mi mo kú ni.
Kì í ṣe mi.
Ṣe mọ̀ pé Bíbélì ní Olúwa fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́, ó fi ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo fún. Ẹ mọ̀ pé ó fún wa ní Jésù lọ́fẹ̀ẹ́ ni, àbí?
Bẹ́ẹ̀ni.
Now, Jésù Kristi ó fi ẹ̀mí ẹ̀ lélẹ̀ nígbà tó tún fẹ́ kú fún wa lọ́fẹ̀ẹ́. So ó fún wa ní ẹ̀mí ẹ̀ lọ́fẹ̀ẹ́. So bàbá wa fẹ́ ṣèrántí Jésù, bàbá rẹ̀ tó lè gbé foundation kalẹ̀ wípé àwọn tí graduate tí ò ríṣẹ́, òun fẹ́ ṣe empowerment.
Láti máa ṣèrànwọ́ fún àwọn èèyàn.
Àsìkò yìí ló lè ṣe é, torí pé Olúwa fún wa ní Ọlọ́run fún wa ní Jésù ni. Then Jésù náà ó dẹ̀ fi ẹ̀mí ẹ̀ lélẹ̀ fún wa ni.
Ẹ̀mí tẹ́ ń sọ ni pé àwa náà gbọ́dọ̀ ṣoore.
Máa ṣoore ni. Gbogbo àsìkò yìí, àwọn tí ìyà bá ń jẹ, kí gbogbo àwọn ọmọ Ọlọ́run, ẹ̀yin ọmọ Ọlọ́run tó Ọlọ́run ti pèsè fún, ẹ dìde, ẹ ràn àwọn èèyàn lọ́wọ́ ní àkókò yìí. Fífún ni, ẹ fún wọn.
Ẹ ṣeun.
Ẹ ṣe púpọ̀.
Gbogbo ẹ̀yin aráalé àti gbogbo ẹ̀yin èrò ìlú tí wòran wa, a nígbàgbọ́ pé ẹ ti gbádùn abala ọ̀rọ̀ tó kẹ̀yìn aráàlú gbọ̀ngbọ̀ngbọ̀n yìí.
Bẹ́ẹ̀ni.
Púpọ̀ ọ̀rọ̀ ńlá àlejò wa tó ti ṣe nípa àjíǹde Jésù. Ẹ̀dá gbogbo àwọn ẹ̀kọ́ tá a ti rí kọ́ lónìí, Ọlọ́run fún wa lọ́mọ rẹ̀ lọ́fẹ̀ẹ́. Ọmọ rẹ̀ fún wa, ó fún wa lọ́kàn ara rẹ̀ lọ́fẹ̀ẹ́.
Lọ́fẹ̀ẹ́.
Kò gbowó. Àwa náà ká wá torí ìyún ká ṣe kíni o, ká ṣoore fáwọn tó kù díẹ̀ káàtó fún lọ́fẹ̀ẹ́. Ọlọ́run ràn ẹnì kọ̀ọ̀kan wa lọ́wọ́.
Àmín Olódùmarè.
Pásítọ̀ Adéyẹmọ, gbogbo ọkàn tí ń wòran wa, kí lámọ̀ràn yín sí gbogbo ọkàn tí ń wò wá lọ́wọ́ nílẹ̀ yìí àti lókè òkun ní ṣókí?
Àmọ̀ràn mi sí gbogbo wa ò ní pé mo bẹ̀ wọ́n, mo fi Ọlọ́run bẹ̀ wọ́n, mo dẹ̀ gbàdúrà ikú Jésù ò ní já sásán lórí gbogbo wa o.
Àmín àṣẹ Èdùmàrè.
Àmín.
Matthew 11:28, Jésù ní ẹ wá sọ́dọ̀ mi, gbogbo ẹ̀yin tó ń ṣiṣẹ́ tí a di ẹrù wíwo lé lórí, ó ní èmi ó fi ìsinmi fún ọkàn yín. Ẹ máa bọ̀ lọ́dọ̀ Jésù. Jésù náà dẹ̀ ti gbìyànjú fún wa tó o. Ó dẹ̀ ti ní John 14 yẹn, ó ní ẹ má ṣe jẹ́ kí ọkàn yín dàrú. Ó ní ẹ gba Olúwa gbọ́, ó ní ẹ gbà mí gbọ́ pẹ̀lú. Ó ní ní ilé bàbá mi ọ̀pọ̀lọpọ̀ ibùgbé ló wà níbẹ̀. Ẹ ò ní ṣègbé, àwa náà ò ní ṣègbé.
Àmín, àmín.
Ẹ jọ, mo fi Ọlọ́run bẹ̀ yín. Ẹ̀yin onígbàgbọ́ kan wà tẹ̀sí ń mutí, tẹ̀sí ń mẹ́mu, tẹ̀sí ń ṣe gbogbo ẹ̀. Ẹ̀yin ò lè máa ṣe gbogbo yẹn kó gbọ́ kó inú Ọlọ́run dùn sí o. Ẹ̀yin ò lè máa ṣe gbogbo yẹn o. Ah, hey, ẹ̀yin ò lè máa ṣe gbogbo yẹn. Proverb 31, wow. Ẹ̀yin ò lè máa ṣe gbogbo yẹn kí inú Ọlọ́run dùn sí i. Ẹ̀yin ò lè máa ṣe gbogbo yẹn. Gbogbo àwọn kan nẹ́mu làwọn mú. Bóyá Olúwa fẹ́ kí n mẹ́nubà náà ní ká tó lọ. Ẹ lọ ka Proverb 31 láti verse 1. Ìyá ọmọ kan wà, ìyá Lámúẹ́lì.
Lámúẹ́lì.
Ìyá yẹn wá fẹ́ lọ bá ọmọ yìí gbà tó jọba. Ó wá fẹ́ fún ní advice pé ó ti jọba báyìí o, tó bá ní ìgbé ayé kan tó ń gbé tẹ́lẹ̀ ní ìtò ti jọba yìí tẹ́rí, gbogbo àwa ọmọlẹ́yìn Jésù, ọba ni wa, àmọ́ kò sí àyè láti ṣàlàyé. But ìyá yẹn wá lọ bá ọmọ ẹ̀ tó jọba, ẹ̀gbọ́n tó sọ fún ọmọ ẹ̀ tó jọba. So àwa tí a bá ti jọmọ lẹ́yìn Kristi, a ti di ẹni ọ̀tọ̀, a ti dẹni ọ̀tọ̀, a lè darapọ̀ mọ́ wọn. Ó ní ẹ yára yín sọ́tọ̀. A gbọ́dọ̀ yára wa sọ́tọ̀. Ó ní ọ̀rọ̀ Lẹ́mílì ọba, ọ̀rọ̀ ẹ̀kọ́ tí ìyá rẹ̀ kọ́: kí ni ọmọ mi, kí sì ni ọmọ inú mi, àti kí ni ọmọ ẹ̀jẹ̀ mi? Má ṣe fi agbára rẹ fún àwọn obìnrin tàbí ìwà rẹ fún àwọn obìnrin tí ń ba ọba jẹ́.
Kábíyèsí.
Àwọn obìnrin ń ba ọba jẹ́. Ẹ gbọ́dọ̀ ṣọ́ra, gbogbo ọmọlẹ́yìn Kristi. Ó tún tẹ̀síwájú ní ẹsẹ̀ kẹrin: kì í ṣe fún àwọn ọba, Lémúélì, kì í ṣe fún àwọn ọba láti mu wáìnì, bẹ́ẹ̀ ni kì í ṣe fún àwọn ọmọ aládé láti fi ọtí líle. Ọmọ aládé là wà, ọmọlẹ́yìn Jésù Kristi ni wà, Kristi ni wà, ọba ni wà. Àwọn ò lè máa mu ọtí líle ká máa darapọ̀, ká máa gbóbìnrin kiri. Àwa ò ṣe níṣekúṣe. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ ń bá ti jẹ́ ọmọlẹ́yìn Kristi, kó fi ayé fún Kristi pátápátá, kó gbé ìgbé ayé ọ̀tun. Kí ni ó ní? Kì í ṣe fún àwọn ọba, Lémúélì, kì í ṣe fún àwọn ọba láti mu ọtí wáìnì, bẹ́ẹ̀ ni kì í ṣe fún àwọn ọmọ aládé láti fi ọtí líle, kí ó má bàa mú kí wọ́n sì gbàgbé òfin, wọ́n á sì yí ìdájọ́ àwọn olùpọ́njú. Ó ní fi ọtí líle fún ẹni tí ó múra tán láti ṣègbé. Ẹ bá sọ pé òun ò mutí aráàfúrọ̀ ẹgbẹ́ kan òun ẹgbẹ́ tó fẹ́ máa púfù, àwa ò ní bá anybody jiyàn, àmọ́ fi ọtí líle fún ẹni tí ó múra tán láti ṣègbé.
Láti ṣègbé.
Àti ọtí wáìnì fún àwọn onínú bíbàjẹ́, torí inú wọn máa ń bàjẹ́ fún
Ẹ ṣe, àlejò ojú òní tì yín.
Ẹ ṣé púpọ̀, a dúpẹ́.
Fi ọtí líle fún ẹni tó ti múra tán láti ṣègbé.
láti
Ọmọ Ọdúnládé.
Bàbá JP.
Àwọn ò ní ṣègbé ń tiwa.
Ń bá mi lódùmarè.
Òjíṣẹ́ Ọlọ́run, ẹkú ńlá tẹ̀ nǹkan o.
Ẹ ṣé gan.
Ojú òní tí yẹn á máa rí yín bá o.
Àmín.
Gbogbo ẹ̀yin èèyàn lú.
Gbogbo wa náà níkẹyìn, nígbà tí ìpè bá dún, Ọlọ́run ó ka gbogbo wa.
Àmì àṣẹ Èdùmàrè.
Àmín Elédùmarè.
Gbogbo ẹ̀yin èèyàn lú, ẹ má bínú torí àwọn ò ní dá yín lágara. Ẹ jẹ́ àkànlò abala tó kàn lórí ètò yìí.